Ọ̀ ní bẹ́ẹ̀bù rẹ. Ọ̀ ní bẹ́ẹ̀bù rẹ. Ọ̀ bẹ́ẹ̀bù rẹ pamọ́.
Praise the Lord. Hallelujah. Praise the Lord.
Bàbá déwájú.
Àti bí olùgbàlà kan fún wa. Nílùú Bẹ́tẹ̀lẹ̀, ẹni tí ó jọba ayé ayé ayé. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀ sánmà. Àwa sì wá láti mú ẹ̀bùn. Ọba tàbí lónìí.
We just want to remind us that this is a moment of reflection, and it's a moment that our God gave us His own begotten Son out of love. So as we are celebrating Christmas, we want to remind us that the purpose of Christmas is for us to show love to our people and to share of what God has given unto us as a gift to the life of others. And the Lord will bless you as you continue to do so in Jesus' name.
Praise the Lord. Praise the Lord. Amen. We got our mind made up. We won't turn back. For we go see our Jesus someday. We got our mind made up. We won't turn back. For we go see our Jesus someday. We got our mind made up. We won't turn back. For we go see our Jesus someday. We got our mind made up. We won't turn back.
Ọdún àtúnwá o.
Òní ọdún yẹn. Lọ́dún àtúnwá o. Lọ́dún àtúnwá o. Hallelujah.